Fẹlifẹli TV, ajáàbalẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
Ọjọ́ Sátidé Àbámẹ́ta lòní jẹ́ o, tí í ṣe ìsinmi òpin ọ̀sẹ̀. Ó wà ń bẹ̀ Sátidé. Àwọn tèmi nígboro ayé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lọṣọ, wọ́n ti múra lẹ̀, ọwọ́ ó wà ń bẹ̀ èégbè gbègbè tígbè. Àsìkò tá a wà yá nídìí láti máa lọ sáwọn ó wà ń bẹ̀ kankan ká lè rí ọwọ́ àtàrí lágbára Ọlọ́wọ́ àtàwọn ò ní sápa wá lórí o. Mo kí wa wípé àkúdédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ ìròyìn Fẹ́lifẹ́li TV lónìí ti ṣe ọjọ́ Sátidé, ọjọ́ 14 nínú oṣù kẹwàá ọdún 2023. Ìròyìn eré ìdárayá òun náà ló dé sí ojú amóhùnmáwòrán yín pẹ̀lú bọ̀bọ́ tí ọmọ eléyìí tó dá eré ìdárayá mọ̀, Fúnmi Adénúgà. Mo tuntun gbé àwọn ìròyìn mi dé o. Cristiano Òróró Ronaldo yégbègbè tígbè, ọmọ yìí ṣe gudugudu méje yàyà mẹ́fà lánàá o, nítorí wípé ó jẹ́wọ́ agbára ẹ̀, ó sì jẹ́wọ́ nǹkan tí ń bẹ nínú búùtù eléyìí tó fi ń gbá bọ́ọ̀lù. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí tó jáde o, pẹ̀lú bọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí Cristiano Ronaldo, Òróró Ronaldo, èyí tó mì tìtìtìtì fún orílẹ̀-èdè rẹ̀ lánàá nínú ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó wáyé o, èyí ń qualifiers tí wọ́n ń gbà, èyí tí àwọn pẹ̀lú orílẹ̀-èdè Slovakia tí wọ́n jọ wákò lánàá. Cristiano Ronaldo jẹ́wọ́ agbára ẹ̀ níbi tó ti mi àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ó gbá kan wọlé, ó sì gbá kan èyí tí wọ́n pè ní góólígbà sí mi wọ̀ èyí penalty, ó fi yẹn ṣe méjì, èyí tó jẹ́ ìpè àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ orílẹ̀-èdè Portugal tí í ṣe orílẹ̀-èdè ibi tí Cristiano Ronaldo tó ti wá o, wọ́n fi àgbà wọn orílẹ̀-èdè Slovakia lánàá níbi tí wọ́n ti nà wọ́n sí 3-2 ni wọ́n fi àgbà wọn, èyí tó jẹ́ kí orílẹ̀-èdè Portugal kí wọ́n perégedé, kí wọ́n fi bọ̀rọ̀ jẹ́ka. Àwọn náà ti pẹ̀lú àwọn orílẹ̀-èdè eléyìí tó jáwé olúborí tí yóò kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ni eyín European Championship èyí tó máa wáyé o ní ọdún tó ń bọ̀ báyìí. Cristiano Ronaldo sọ̀rọ̀, ẹ̀wọ̀n ti bí ti dàmọ̀ nígboro ayé. Ẹ jẹ́ kí n tún gbé bọ́dì mi kúrò ńbẹ̀ ní pápá àrọ́jọ́ mú so mọ́lẹ̀. Bí mo tún ṣe ń gbé bọ́dì mi bákan náà, mo gba orílẹ̀-èdè Faransé lọ báyìí. Mo lọ sí orílẹ̀-èdè Faransé láti lọ ṣe Tomapẹ́lẹ̀ Zuvelua. Ó ti yí àwọn tèmi nígboro ayé. Ọmọ tó dàbí ehoro yìí, eyín Kylian Mbappe, òun náà ṣe gudugudu méje yàyà mẹ́fà lánàá o nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ ta ni yóò kópa èyí tó wáyé lánàá láàrin orílẹ̀-èdè Netherlands àti France, níbi tí orílẹ̀-èdè France tí wọ́n ti na Netherlands mọ́lẹ̀ o 2-1. Kylian Mbappe ó ṣe gudugudu méje tòun ti yàyà mẹ́fà, pẹ̀lú bó ṣe jẹ́ pé góòlù méjì èyí tó fún orílẹ̀-èdè France láti lè kópa nínú European Championship tó máa wáyé lọ́dún tó ń bọ̀ báyìí, òun gangan ló mi àwọn méjì náà lọ́tọ̀ọ̀tọ̀ ló mi fún wọn o. Kylian Mbappe ó ṣe dáadáa lánàá òde yìí, 2-1 èyí tí wọ́n fi na orílẹ̀-èdè Netherlands, òun gangan ló mi àwọn òun o, tó sì sọ wípé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ní òun ò ní jẹ́ kí orílẹ̀-èdè òun kí wọ́n jákulẹ̀ tá a bá ń sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Mbappe ní na never see anything, ẹ̀ tí ì rí nǹkan kan. Oníwàásù Àyìndé òun ló mú bọnú ń bẹ̀ yẹn, ó ní ẹ̀ tí ì rí nǹkan kan o, àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United eléyìí tó wà ní orílẹ̀-èdè England, àwọn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣọwọ́ o sí ọmọ agbábọ́ọ̀lù yìí wípé ó ṣeé ṣe tí ó bá fi di inú ọjà pàṣípààrọ̀ èyí tó máa wáyé nínú oṣù kínní ọdún tá a wà yìí kí wọ́n gbé ọmọ agbábọ́ọ̀lù ọ̀hún, eyín Harry Maguire, wípé pẹ̀lú bí ikọ̀ Manchester United ṣe kọ̀ jálẹ̀ láti máa lo Maguire lóòrèkóòrè nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn èyí tó wáyé, tó jẹ́ pé fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà Maguire orí ìjòkó ló máa ń wà tí ó sì máa wòran àwọn tó kù lórí pápá o. Wọ́n ní tí ó bá fi dínú ọjà pàṣípààrọ̀ èyí tí wọ́n máa ṣílẹ̀kùn rẹ̀ sílẹ̀ nínú oṣù kínní ọdún 2024 yìí, ikọ̀ agbábọ́ọ̀lù ti West Ham United àwọn ni bí wọ́n bá lò dáadáa o, tí Manchester United bá ti lè sọ wípé àwọn fẹ́ taari agbábọ́ọ̀lù ọ̀hún kúrò Nínú ikọ̀ náà. West Ham ni àwọn ò náwó gan Harry Maguire wípé kó máa bọ̀ ńbẹ̀ ni o láti wá máa ṣe dáadáa. Ọmọ agbábọ́ọ̀lù tó jẹ́ ọmọ orílẹ̀-èdè England tó jẹ́ gbòǹkan ló máa ń di ẹ̀yìn mú yìí fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, òun ni ò fi bẹ́ẹ̀ kópa nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ Manchester United báyìí. Ṣùgbọ́n West Ham ní ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ òun ní ẹ̀gbálẹ́gbà, bí Manchester United ò bá lò dáadáa o, àwọn yóò náwó gan kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù tiwọn láti máa tẹ̀síwájú sí i. Bákan náà, ẹ jẹ́ kí n mú ròyìn eléyìí o. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, àwọn náà ni wọ́n ti ń rò dáadáa láti lè tún àdéhùn tó lọ́rìn ṣe o pẹ̀lú ọmọ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú orílẹ̀-èdè Faransé yìí, Anthony Martial. Wọ́n ní Anthony ó ṣeé ṣe o, èyí ò mátà wípé kí wọ́n jọ jókòó yí tábìlì pò láti buwọ́lù àdéhùn síwájú sí i tí ó bá fi di nínú oṣù kínní ọdún tó ń bọ̀ tí ṣọdún 2024. Bákan náà, ní orílẹ̀-èdè Spain, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, àwọn náà ti fi ìfẹ́ wọn báyìí láti gbọ́ ọmọ agbábọ́ọ̀lù yìí, èyí tó ń gbá bọ́ọ̀lù ní ikọ̀ Brighton tó sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Japan tó ń gbáwọ́ wájú yìí, eyín Kaoru Mitoma. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní orílẹ̀-èdè Spain ni wọ́n ti ń rò ó láti fi kún àwọn agbábọ́ọ̀lù wọn kí wọ́n lè máa ṣe dáadáa síwájú sí i. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, láti ìgbà tí Lionel Messi tó ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona náà láti bí sáà 2 sẹ́yìn báyìí ní Barcelona ni wọ́n ti ṣe dáadáa mọ́ o, bí àwọn èèyàn bí wọ́n ṣe máa ń gbé oríyìn fún wọn tẹ́lẹ̀ ní ìgbà tí Lionel Messi tó wà ń bẹ̀. Láti ìgbà náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń ro àwọn ohun tí wọ́n lè ṣe, èyí tó fà á kí gbogbo àwọn olùdarí àti aláṣẹ Barcelona kí wọ́n wo àwọn agbábọ́ọ̀lù tó yanrantí o láti gbé báyìí. Wọ́n ní ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ti ń lọ yìí, ọmọ agbábọ́ọ̀lù tó wà ní tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Japan tó gbá bọ́ọ̀lù jẹun fún Brighton lórílẹ̀-èdè England yìí, eyín Kaoru Mitoma, wípé ó ṣeé ṣe kí àwọn kí wọ́n gbé o ní ìgbà tí wọ́n bá ti ṣí ilẹ̀kùn ọjà pàṣípààrọ̀ nínú oṣù kínní ọdún tó ń bọ̀ yìí. Ẹ jẹ́ kí n wá kúrò ńbẹ̀ kí n mú eléyìí wá kó tó di pé mo kúrò lórí pápá ní ti tòní o. Ikọ̀ Juventus, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ́ wọ̀n báyìí, èyí tó jẹ́ pé láti fìfẹ́ wọ̀n gbé ọmọ agbábọ́ọ̀lù yìí, ó ti lọ sókè dáadáa ju bí Arsenal, Manchester City àti Brighton náà bí àwọn bí wọ́n ṣe fẹ́ gbé o. Ọmọ agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù jẹun fún Shakhtar Donetsk tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Ukraine, eyín Georgi Sudakov, òun ni Juventus ni wọ́n ti fẹ́ gbé wípé kó máa bọ̀ nínú ikọ̀ wọn. Bó bá ṣe ń lọ sí àmàjá ayé tọrùn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ sì kú tànà. Orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú orílẹ̀-èdè Saudi Arabia, wọ́n jọ fi bọ́ọ̀lù ṣeré ọwọ́ lánàá, níbi tó jẹ́ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọ̀mì ni wọ́n jọ ta 2-2 ni, kò sẹ́ni tó fàgbà wọn ra wọn. Bó ṣe wà ní ẹ̀, ẹ jẹ́ kí n máa palẹ̀ mọ́ kó tó di pé a tún máa pàdé lọ́jọ́ míì lórí ìròyìn eré ìdárayá láti lè ṣe tẹlifíṣàn wa, eyín ìròyìn Fẹlifẹli TV. Fúnmi Adénúgà lórúkọ mi. Ire òun ayọ̀ láfi pàdé. Ẹ jẹ́ ká máa ṣeré ìdárayá dáadáa o, nítorí kó máa mú ara jí pépé. Ire ayọ̀ ní tiwa o.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.